Nàìjíríà?
You are the most flooded when you are using prepaid meter and you are categorized as band A, band B, band C, band D. If you are under band A, you are supposed to have power between 20 hours to 24 hours per day. And you are going to
Ẹ̀ẹ̀mélòó ni wọ́n máa fún yín níná lọ́sẹ̀?
That means you are
Ẹ̀ ń báwo ni ètò ààbò ní àdúgbò yín? Kí lẹ lè sọ nípa ètò ààbò? Ẹ bá wa type, ẹ jọ̀ọ́.
You have given life.
Ẹ bá wa type, ẹ bá wa type.
Remaining 14 hours.
Ẹ bá wa type. Ẹ̀ẹ̀mélòó ni wọ́n fún yín níná láàrin ọ̀sẹ̀? Báwo, kí lẹ lè rí sọ nípa ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà àbí ládùúgbò yín? Báwo lètò ààbò?
You are paying for
Kí lẹ lè rí sọ lérí ètò ààbò ní àdúgbò yín?
By lying that they want to disconnect you. I want you to believe that if there is any area that Nigeria is lacking productivity, it is because we don't have
Ẹ̀yin ènìyàn mi, ẹ jọ̀ọ́, ẹ já sọ̀rọ̀ sókè.
affordable power supply. Where that is available.
Báwo ni ètò ààbò lọ́dọ̀ yín? Ẹ̀ẹ̀mélòó ni NEPA máa fún yín níná láàrin ọ̀sẹ̀? Ìmọ́lẹ̀ Yorùbá, ẹ káàbọ̀.
Their load and going out of the country is as a result of the Nigerian government not paying attention to what we call electricity. They always claim they pay subsidy on all things, but I can tell you this morning.
Ebenezer, wọ́n ní wọ́n rí iná láàrin ọ̀sẹ̀ lẹ́ẹ̀mẹ́rin, lẹ́ẹ̀mẹ́rin lóṣù.
They are not paying any
Olódùmarè, wọ́n ní ẹ̀ẹ̀mẹ́rin lóṣù. We used to have light four times in a month.
On fuel up to today.
Four times in a month. Olódùmarè, ẹ̀ẹ̀mẹ́rin ní àárín oṣù wọ́n máa rí ná. Ẹjọ́, ládùúgbò wo nìyẹn? Ebenezer Ògúnsọmí, àdúgbò wo, àdúgbò wo lẹ́wà? Ládùúgbò wo, nílùú wo lẹ ti rí iná lẹ́ẹ̀mẹ́rin lóṣù? Ẹjọ́, ẹ bá wa kọ sísàlẹ̀. Lára ọmọ mo fi yẹn káàbọ̀ sórí ètò. Ẹ ṣé, mo dúpẹ́ o. Happy new month, ẹ ṣeun o. Ẹ jọ̀ọ́, brọ́dà mi Ebenezer Ògúnsọmí, ẹ̀ẹ̀mélòó, ẹ jọ̀ọ́, àdúgbò wo lẹ wà? Ìlú wo lẹ ń sọ? Àdúgbò wo ni tẹ́ ti ń ní iná lẹ́ẹ̀mẹ́rin lóṣù? Ẹ̀yin èèyàn wa, ìbéèrè wa ni pé ẹ̀ẹ̀mélòó lẹ máa níná láàárín ọ̀sẹ̀ ní oṣù? Ẹ jẹ́ ká mọ̀. Wọ́n ní ní Ọ̀yọ́ méjèèjì tó lágbára o. Ìwádìí nílẹ̀ wò yìí o, ó ń lọ lọ́wọ́lọ́wọ́.
Greater Nigerian people, when they want to start their wuruwuru, they dey sing national
Ẹ̀yin èèyàn wa, ẹ̀ẹ̀mélòó lẹ máa níná láàrin ọ̀sẹ̀ ní Nàìjíríà? Ẹ̀ẹ̀mélòó lẹ máa níná láàrin ọ̀sẹ̀ àbí láàrin oṣù? Ẹ jẹ́ ká mọ̀.
We'll take our national anthem now. After that, I will hand over the microphone to Comrade Soweto, and he will do the moderation for Please stand attention.
Hello. Mo wà lórí ètò.
No more movement.
Ẹ̀ẹ̀mélòó lẹ máa níná láàrin ọ̀sẹ̀? Ẹ̀ẹ̀mélòó lẹ máa níná láàrin oṣù?
Arise, O compatriots, Nigeria's call
Ẹ̀yin èèyàn wa, ẹ̀ẹ̀mélòó lẹ máa níná lóṣù? Ẹ̀ẹ̀mélòó lẹ máa níná lọ́sẹ̀?
With love and strength and faith, nation of heroes past shall never be
Ẹ̀ẹ̀mélòó ni Nàìjíríà máa fún yín níná? Ẹ̀ẹ̀mélòó ni NEPA Nàìjíríà fún yín níná láàrin ọ̀sẹ̀ tàbí láàrin oṣù? Ẹ jẹ́ ká mọ̀, ẹ kọ sábẹ́ comment section.
Is you. Oh! Sony, Sony, Sony.
Hello. Ee, ìyá mi, bó ni? Ló gba three three ni ó sì pa, ó sì fi pọ̀ lọ́dọ̀ mi. Three ni mo pè é. Aago 3. Yeah. Ó kù díẹ̀ náà báyìí, ó kù díẹ̀ náà báyìí, 3:30 la wà báyìí tí wa.
So ó ti dá two party sílẹ̀ ní Nàìjíríà. Ẹ ó dá. Yeah.
Greatest Nigerian people. Today is the day the Lord has made. We said it that October 1st protest is unstoppable. Here we are today.
Wọ́n ní two times per week ní Ìlá Ọ̀ṣun State, Ìlá lọ́ṣun State. Wọ́n ní ẹ̀ẹ̀mejì ni wọ́n máa níná lóṣù.
To free themselves. So please,
Rally tó lọ lọ́wọ́lọ́wọ́ lẹ̀ ń wò yìí o, live rally rèé o tọjọ́ tòní.
And those who are on social media, that the struggle to liberate this country
Báwo ni security ládùúgbò yín? Báwo lọ̀rọ̀ iná ládùúgbò yín?
is sweet.
Báwo ni iná ládùúgbò yín? Báwo lè ààbò ládùúgbò yín? Ẹ bá wa sọ̀rọ̀ sókè.
This is our own country. And today, we have come to make a determined statement that we came out for 10 days in August. We can be out on the street anytime we want. We want to welcome our mothers to this rally. Please help us keep this rally orderly. Of the greatest Nigerian people. Say gbogbo. Say gbẹgbẹ. Say pawó. Say ṣíwọ́. Kúlúkúlú. Comrades, we have rendered the national anthem. We have rendered the solidarity.
Bàbá wa Wahab, wọ́n jẹ́ kó yé wa, wọ́n ní once a week ní Ìrèwọlé Ọ̀ṣun State.
Those two items.
Wọ́n ní once a week ni wọ́n máa rí iná o. Wọ́n ní once a week ni wọ́n máa rí iná. Wọ́n ní once a week ni wọ́n máa rí iná. Èmi dẹ̀ ní Nàìjíríà ṣe 64 years anniversary wọn tí wọ́n gba òmìnira. So ká lè mọ nǹkan tí à ń dunnú lé lórí o. Ẹ̀yin èèyàn wa, room and a parlour now is ₦10,000. Ó lágbára báyìí o. It's now ₦100,000 ní o. ₦100,000 room and a parlour now is ₦100,000. Ó lágbára o. Ìyá mi lára ọmọ Ọlọ́run ṣe ṣáàrí bí àwọn èèyàn wa ṣe ń la ìyà kọjá. Yóò wọ́n máa rí iná lẹ́ẹ̀kan lóṣù, ẹ̀rí tó lágbára.
That is inconsistent with the will of the Nigerian people. Any court order that is inconsistent with the interest of the Nigerian people shall be defied. So let no one deceive you. Whatever order they have gotten is a Jankara court order. Let it remain in their own pocket. If they want to imprison all of us, let us go there. The prison shall be filled to the brim with hungry Nigerians. We have lost our fear of them. So, ladies and gentlemen, this protest will take place not just here at Ikeja under
Ó ga o, ó lágbára o. Ebenezer, Olódùmarè aṣọ yín o.
All over different parts of Lagos State today. We are determined to march all over different areas of Lagos State today. And not the police, not the army can stop us today.
Ẹ̀yin èèyàn wa, ó di woro sí woro nìyẹn o, ó di woro sí woro nìyẹn o. Wọ́n ní wọn ò ní gbà o.
The right and the freedom to go anywhere in their own country today. We refuse to be slaves. So, today's program is to go
Ó di woro sí woro lẹ́wọ̀ yẹn o.
We are going to start with the rally here, which can last for as long as possible. Nobody should be in a hurry. If you like, you can go home later in the night. If you like, this protest can take place in the end of the day. We are not in our, this is our country. So we are going to have rally here. And here we are going to have.
List of speakers that will call up to this podium to talk to us. So we are going to start identifying those speakers. Now write their name down. I will be calling them one by one.
Ẹ̀yin èèyàn wa, ẹ máa gbọ́ nǹkan tó ń sọ o. Mo mọ̀ọ́mọ̀ dákẹ́ ní kẹ́ lè gbọ́ ọ̀rọ̀ ẹ̀ dáadáa, ṣùgbọ́n ẹ̀ẹ̀mélòó lẹ máa níná lóṣù? Ẹ̀ẹ̀mélòó ni wọ́n máa múná wá lọ́sẹ̀?
Same rally. What we want to do today is what we call
Báwo ni security ládùúgbò yín?
Everything wey dey your mind, wey dey vex you, na here we go talk am. Na here we go resolve am. You know say that their own parliament for Abuja and the one wey dey for Alausa, shey na the new parliament be that one? Parliament wey be say dem go bring law wey go talk say make dem increase the poverty of our people, and those honourables dem go sign am. Those ones dem be honourables? They are dishonourables. The parliament of the people shall hold at the barricade. Anything wey dey vex you, whether dem dey demolish your house for Lagos, talk am for here. Whether dem dey demolish your shop, na here we go talk am. Your okada wey dem don collect, na here we go talk am. School fees wey dem don increase, na here. Fuel price, food price, everything. So what I'm saying in short is that don't let the presence of the police to distract you. They have promised us that they are
Ìtàn parí ìkẹ́, mo kí yín o. Yorùbá Nation will stand by the grace of God.
To change their mind.
Amen.
They are going to realize that the power of the people is greater than that of the people in power. We shall not.
It is very poor. Ó da, ó ga o. Peter Abímbọ́lá, ẹ̀yin èèyàn wa, báwo ni security, ètò ààbò, báwo ló ṣe jẹ́ ládùúgbò yín? Ǹjẹ́ Fúlàní ò máa dùn láàmú? Ẹ sọ̀rọ̀, gbogbo àgbáyé ló ń gbọ́ yín o. Ẹ sọ̀rọ̀ sí abẹ́ comment section.
I want to see that person, whether governor, whether senator, whether House of Rep, whether House of Assembly, whether party leader, whether thug, wey go stop us today.
Mo dúpẹ́ Ọlábẹ́lò, happy new month to you, ọmọ bàbá tẹ́ntẹ́. Ẹ ṣé, mo dúpẹ́ o, mo dúpẹ́ ọlá, mo dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ṣé, mo dúpẹ́ o. Happy new month to you too, ma. Love you, thank you, ma.
Nigerian people, anytime wey we wan do protest like this, dem go run go Cotonou. We go still reach that time. Na wetin dem do for South Africa be that, to free themselves from apartheid. The enemy of the people must be sent on the run. So if you are here in our midst and you are not with us, if you are here in our midst and you are a DSS agent, make I warn you o. One day go be one day o. The people will catch you. If you are here in our midst and na send dem send you, if e catch you, you go hear am o. The people are hungry o. An hungry man. But let I also talk something to us.
Ẹ̀yin èèyàn wa, ẹ bá wa sọ̀rọ̀.
This about
Ẹ̀ẹ̀mélòó lẹ máa níná lóṣù? Ẹ̀ẹ̀mélòó ni NEPA máa fún yín níná lọ́sẹ̀? Báwo ni security ládùúgbò yín?
Una dey hear me, all of una? Make police no deceive you o. You no be hoodlums o. You have the right to be here with us. You dey hear me? So far, you are not going to cause violence. So far, you no go pick pockets. So far, you no go snatch people's phone. So far, you no go lose job.
Ẹ̀yin èèyàn wa,
You get right to come join us for here. Na because of una, na im we dey fight this struggle. You wey dem dey call hoodlums, na you be the victim of this system. Una sef dey suffer pass us.
One pieces of fish, first one, potato nice of 4,000. Nigerians, they cannot eat three square meal a day. What we do, if you eat in the morning, you skip afternoon, then maybe in the night. There are times at this my age, let me use rope, I drink garri, go to bed. You understand?
We no go give them that chance. But everything wey dem dey do, we go dey record am. No be so? Time go reach wey be say the people go talk. When the people go talk that time, justice. So I just wan beg you.
What will it do for you? Carry that same money, buy rice, 100,000. Carry that same money, bribe you, carry am buy.
Make I tell you something, this small boy o.
People are not even following and knowing what is going on. You can't expect the government that 4 years and now giving something 4 years.
The one within the
And I'm talking about 2027, we're not ready. We have not even survived 2024. Why not survive 2024? Why not survive 2025? Why not survive 2026? Before you can talk about 2027, and you think any election will bring a change? No election can ever bring any change.
Striking
System itself has been rigged against conscience. The system has been rigged against
This struggle will only end when we send
equity. The system favors only actors. It not favor only people that make
the
to bully, to bully. You don't have a say. Nobody bigger than the constitution. Even the constitution itself is the people's constitution. But right now, most people are not even
I
And ever since then,
I want to start the rally officially.
People are hungry. Why are you denying? I am also hungry.
Na why we come outside? Na why we come outside?
Because as I talk say great Nigerian people, people no even too shout. Eh? Oh yeah, say we are hungry. Say we are hungry. Say ebi ń pa wá. Say ebi ń pa wá. Say end bad government. Say end bad government. Ẹ̀yin màmá wa àtẹ̀yin ìyá wa, ladies and gentlemen, young and old, may we welcome ourselves to this protest.
Ọláìtàn Àríkẹ́, mo kí i níbẹ̀, èmi náà nífẹ̀ẹ́ yín o.
This protest dey happen despite say all the threats wey government dey do against us.
Ẹ ṣé, mo dúpẹ́.
The government go get court order.
God will bless you and Olóyè Ìgbòho Òòṣà. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ọláìtàn Àríkẹ́, mo dúpẹ́ lọ́wọ́ yín. God bless you too, ma.
Everyone dey wonder, shey na banana republic we dey?
Yorùbá nation, no going back.
Shey na banana republic we dey?
Ẹ̀yin èèyàn wa, tó bá jẹ́ pé ìgbà àkọ́kọ́ leléyìí tí ẹ máa bá fídíò wa pàdé, ẹ subscribe sórí YouTube wa yìí níbi tí ẹ ti máa gbọ́ bó ṣe ń lọ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ máa gbọ́ ní pàtàkì fún àwọn tá à ń jàjàǹgbara ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá. Ẹ lè máa mọ bó ṣe ń lọ. Ẹ subscribe sórí YouTube channel yìí kẹ́yìn náà máa wo gbogbo bó ṣe ń lọ lágbàáyé. Gbogbo nǹkan tá a bá gbé wá, ẹ lè máa rí i. Ẹ ṣé, mo dúpẹ́ o.
That no court can try the Nigerian people.
October 1st lẹ́ ń wò yìí tí Nàìjíríà pé 64 years lónìí, ṣùgbọ́n tí a ti ń béèrè pé kí la pèlé lórí, kí ni ìdùnnú wa gan, kí ni ìdùnnú wa?
Na Nigerian people dey pay police, no be so? Dem no go tell us wetin we go do. Na we go tell dem wetin we go do. Because say na we dey pay dem. No be the other way around. Tinubu dey talk say he wan try protesters for treason. Say protesting, say we dey protest, say na treason we dey commit. But baba, you sef dey drink na, no abuse drink. Na something else dey worry am, no be drink. But we never sabi wetin dey worry am. But me, I be say I know wetin dey worry am, but I go tell una later.
5 days e dey Sapele Road. I no go back, I no go front. I no gree make e go back. I no gree make e come. The road e don spoil. The people ask, I no gree make e open the road. Wahala too much, no back, no foot, nothing, nothing. Government no look the people. What kind government be this? Abeg, abeg, government dey beg peace.
Revolution, revolution, revolution. Ẹ̀yin ènìyàn mi, ìbéèrè tó máa jẹ́ ìbéèrè tá ó máa béèrè kẹ́yìn lórí ètò yìí lónìí, tá a fẹ́ kí gbogbo wa kẹ́ ẹ bá wa dáhùn. Ẹ jẹ́ kí n mute, ẹ jẹ́ kí n pause fídíò yìí kí ẹ̀yin èèyàn wa kẹ́ ẹ lè gbọ́ wa dáadáa, kẹ́ ẹ lè gbọ́ mi yé. Mo kí gbogbo ẹ̀yin tí a ti jọ bẹ̀rẹ̀ ètò yìí látẹ̀ẹ̀kan, tí a ti jọ ń dáhùn àwọn ìbéèrè tí a ti jọ ń béèrè lọ́wọ́ ara wa. Mo dúpẹ́ lọ́wọ́ yín nítorí pé àwa náà à ń fi ẹ̀rúnú wa hàn bí gbogbo nǹkan ṣe ń lọ ní orílẹ̀-èdè Nàìjíríà. Inú wa ò dùn, inú wa ò dùn sí gbogbo bó ṣe ń lọ. Ẹ̀yin náà wò ó, ẹ rí pé tó bá jẹ́ pé ibi tí ìlú ti dára ni, irú ọjọ́ òní ló yẹ kí ó yẹ kí ká máa gbàlù, ká máa gbàjó. Tó bá jẹ́ pé Nàìjíríà ó san wá, Nàìjíríà ó ṣe gbogbo nǹkan tí wọ́n ń ṣe ní Amẹ́ríkà, tí àwọn ará Amẹ́ríkà ń ṣe fáwọn ọmọ wọn. Tó bá yẹ pé Nàìjíríà ṣe ohun tó jẹ́ tí àwọn ọmọ UK ń ṣe fáwọn ọmọ wọn, àwọn ìjọba UK tí wọ́n ń ṣe fáwọn ọmọ wọn, àbí eléyìí gan tó tiẹ̀ ń ṣe ní South Africa, ìlú tí mo wà yìí, ó ní ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ló ń ṣe fún àwọn aráàlú.
Tí ò sí ìnira. Gbogbo wa náà láti rí gbogbo price oúnjẹ tá a béèrè lónìí, bí gbogbo ẹ̀ ṣe gbówó lórí. Ẹ̀rí bí ìfìyàjẹni ṣe pọ̀ ní orílẹ̀-èdè tí à ń pè ní Nàìjíríà yìí. Irú ọjọ́ tòní, tó bá yẹ pé orílẹ̀-èdè tó dára ni, ó yẹ kémi àti yín máa gúnyán lọ́wọ́lọ́wọ́ báyìí, ká máa roka, ká máa se ẹ̀fọ́, ká máa àmàlà, kí gbogbo wa máa dunnú wípé ah, àwọn tó gba òmìnira, tí wọ́n gba òmìnira fún wa lórílẹ̀-èdè Nàìjíríà yìí, èèyàn dáadáa ni wá, èèyàn dáadáa ni wọ́n, ènìyàn dáadáa ni gbogbo wọn àtàwọn tó ń ṣèjọba lọ́wọ́, ká máa fàdúrà ràn wọ́n lọ́wọ́, gẹ́gẹ́ bí àwọn ọmọ orílẹ̀-èdè Amẹ́ríkà ṣe máa sọ pé "God bless America", nítorí pé wọ́n mọ nǹkan tí Amẹ́ríkà ń ṣe fún wọn. Ẹ̀yin èèyàn wa, pẹ̀lú gbogbo bó ṣe ń lọ báyìí, tí gbogbo ẹ̀ tó polúkúrúmuṣu yìí, tí eku ò ké bí eku, tí ẹyẹ ò ké bí ẹyẹ, tí ọmọ ènìyàn ò fọhùn bí ọmọ ènìyàn lórílẹ̀-èdè Nàìjíríà, tó jẹ́ wípé tẹ́ ẹ bá fẹ́ jáde láti sọ ìrúdùn yín hàn, àwọn kan máa gbé ìwò síta, wọ́n á ní ẹ gbọ́dọ̀ jáde. Àwọn ọba kan máa jáde síta, ẹ̀yin ọmọ yẹn lọ ṣọ́ra yín, nítorí pé onídìí bẹ̀bẹ̀rẹ̀ tí wọ́n fi ìlẹ̀kẹ̀ sí díẹ̀, ó tó jẹ́ ọmọ wa ló ń bẹ̀ ń bẹ̀. Fún díẹ̀ yìí, ẹ faradà yà, ẹ gbọ́dọ̀ pariwo síta nítorí pé ọmọ wa ló ń bẹ̀ ń bẹ̀. Ẹ̀yin náà rí bí Fúlàní ṣe ń pa wá lójoojúmọ́. Lánàá alánàá yìí, Fúlàní sì lọ tó lọ pa olórí ogun kan nílùú kan. Lé bí ọjọ́ bíi 3 sẹ́yìn la gbọ́ pé Fúlàní ya wọ ìlú kan, wọ́n dẹ̀ jẹ́ odidi ìlú yẹn, wọ́n rí flag wọn mọ́bẹ̀. Gbogbo wa náà la gbọ́ bí ìṣẹ̀lẹ̀ búburú ṣe ń ṣẹlẹ̀ lójoojúmọ́. Ṣé àwa kọ́ tiẹ̀ ń pariwo ebi? Àwọn kan lọ́wọ́lọ́wọ́, Fúlàní ń gba ẹ̀mí wọn lọ́wọ́lọ́wọ́ ni. Ṣé àwa kọ́ tiẹ̀ ń pariwo páàrí náà? Àwọn kan lọ́wọ́lọ́wọ́ báyìí, Fúlàní lé wọn kúrò ní orírun wọn tí wọ́n rí flag, kí lorúkọ flag wọn yẹn, tí wọ́n rí síbẹ̀ wípé ilẹ̀ wọn ni. Lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn Fúlàní wa góòlù wa, wọ́n wa kùsà wa lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn ọba wa náà, ẹ gbọ́ lẹ́nu ọjọ́ 3 yìí pé ọba kan wa góòlù, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí ọba yẹn wà ní Kújẹ́ prison, ó ń fi ẹ̀wọ̀n jura látàrí gbogbo àwọn owó wa tí wọ́n ń kó, àwọn dúkìá wa tí wọ́n jí tà, àwọn nǹkan wa gbogbo tí wọ́n ń jí kó ní ọ̀nà ẹ̀rú gbogbo. Ṣe gbogbo àná la gbọ́ wípé ọba náà ó ti ń bẹ ní Kújẹ́, pé ó ṣẹ̀wọ̀n lọ́wọ́. Ẹ̀yin èèyàn wa, láìpẹ́ iná la gbọ́ tí a tún gbọ́ pé àwọn ọba kan tí Fúlàní kan jáde lórí social media tó jẹ́ kó yé wa pé gbogbo bí àwọn ṣe fi ẹran jẹko wa tí ilẹ̀ Yorùbá ò lóúnjẹ, ó ní àwọn ọba wa làwọn ń sanwó fún, pé gbogbo bọ́n ṣe kó ẹran kiri yẹn, pé ọba lábẹ̀tẹ́lẹ̀ tí wọ́n ń gbà. Àṣírí kan náà tú sí mi lọ́wọ́ lónìí, ṣùgbọ́n kì í ṣe orí ètò yìí ni mo ti fẹ́ tú. After ètò yìí ni mo fẹ́ tú àṣírí yẹn. Mo dẹ̀ máa fojú àwọn ọba yẹn wọ̀n tó jẹ́ pé wọ́n gba màlúù lọ́wọ́ Fúlàní, tó jẹ́ pé kàkà tó wá yẹ kí ẹnu wọn ká Fúlàní tí àwọn àgbẹ̀ bá ti mú ẹjọ́ wá sí ààfin wípé Fúlàní jẹ oko wọn, ṣùgbọ́n kàkà tó yẹ kí ọba yìí ó pàṣẹ, ọba ò ní lè sọ̀rọ̀ mọ́ torí pé ó mọye màlúù tí ó gbà lọ́wọ́ Fúlàní. Gbogbo àwọn ọba yìí, mo máa dárúkọ wọn nínú ètò mi tó ń bọ̀ lẹ́yìn eléyìí. Mo máa ṣe ètò kan. Òní mo ṣe ń sọ fún yín pé tó bá pẹ́ ìgbà àkọ́kọ́ rèé tí ẹ máa bá fídíò wa pàdé, ẹ subscribe sórí YouTube channel yìí, kẹ́yìn náà lè máa mọ bó ṣe ń lọ lábala Yorùbá Nation, kẹ́ lè máa mọ bó ṣe ń lọ lábala gbogbo àwọn nǹkan tá a bá máa mú wá. Ẹ̀yin èèyàn wa, orílẹ̀-èdè yìí, gbogbo wa náà la rí bó ṣe rí. Ìbéèrè ìkẹyìn tí mo fẹ́ béèrè, tí kì í ṣekú tí kì í ṣàrùn lórí fídíò yìí, ẹ̀yin èèyàn mi, gbogbo wa ló mọ ohun tí à ń dojúkọ. Gbogbo wa ló ń dojúkọ oríṣiríṣi nǹkan lórílẹ̀-èdè Nàìjíríà. Mo wá fẹ́ béèrè lọ́wọ́ yín, tí mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ fi tayọ̀tayọ̀ dá mi lóhùn, tí mo fẹ́ kẹ́ ẹ fi bó ṣe rí lọ́kàn yín kẹ́ ẹ fi dá mi lóhùn. Ǹjẹ́ ẹ sì ní ìgbàgbọ́ nínú orílẹ̀-èdè Nàìjíríà? Ìgbàgbọ́ tí mo mìn ni pé, ǹjẹ́ ẹ sì ń fẹ́ máa bá lọ bẹ́ẹ̀ ṣe ń bá lọ yìí lórílẹ̀-èdè Nàìjíríà? Ǹjẹ́ ẹ ní ìgbàgbọ́ pé orílẹ̀-èdè Nàìjíríà sì lè dára? Ǹjẹ́ ẹ ní ìgbàgbọ́ wípé ọjọ́ ọ̀la ń bẹ fáwọn ọmọ yín nínú orílẹ̀-èdè Nàìjíríà? Ẹ jọ̀ọ́, ẹ bá mi dáhùn ìbéèrè yìí. Ǹjẹ́ ẹ ní ìgbàgbọ́, ǹjẹ́ ẹ sì ní ìgbàgbọ́ wípé pẹ̀lú